Nítorí ìjà àgbà tó wà láàrin Kábíyèsí Àrólé Oòduà Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì àti Kábíyèsí Olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun kan náà, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ̀lú Àkọ́kọ́, ìjọba àpapọ̀ wọn máa ti dìde sí ìjà àárín àwọn méjèèjì náà. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ tán sì ti gba Olúwo ní Olúwo ti ìlú Ìwó nímọ̀ràn ìpè ibi gẹrẹjẹ là bàgbà o, kí kábíyèsí kò fọgbọ́n ṣe ọ̀rọ̀ náà. Ẹ rántí wípé ara òrokùn ara òro ẹdìyẹ lọ̀rọ̀ àjọṣepọ̀ àárín Olúwo àti Ọọ̀ni lásìkò yìí. Bẹ́ẹ̀ ni àárín àwọn méjèèjì kò gún régé, tó sì jẹ́ pé ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní ariwo tún sọ nígbà tí Olúwo ti ìlú Ìwó tó dojú ìjà kọ Ọọ̀ni Ilé-Ifẹ̀ tọ́rọ̀ ọ̀hún sì di ariwo. Ẹ rántí pé níbi wáàsí ààwẹ̀ Ramadan kan tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ 2 sẹ́yìn, ìní Olúwo ló ti da ariwo ńlá sílẹ̀ nígbà tó tú àṣírí wípé aláìmoore òun ni Ọọ̀ni, tó sì pe kábíyèsí ní ọ̀dàlẹ̀. Ó ní ipò tí Ọọ̀ni wà ètò wà tó gorí ìtẹ́ lọ́dún 2015, ó ní kò sẹ́yìn òun, òun gan-an ni òun ràn lọ́wọ́ láti dé ipò náà. Ó ní ní ìgbà tí ojú ogun le tí àwọn kan gbé Ọọ̀ni lọ sí ilé ẹjọ́ pé kò ní di Ọọ̀ni, ó lóun ní ọ̀rẹ́ Ọọ̀ni kan pé ìpè kí òun ràn wọ́n lọ́wọ́. Ó ní ọ̀rẹ́ ẹ̀gbọ́n Ọọ̀ni, ìyún ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún Ọọ̀ni ni àwọn jọ jẹ́ ọ̀rẹ́, ṣùgbọ́n tó ní òun kò wélé tóun fi lo ipò òun láti ran Ọọ̀ni lọ́wọ́, tó sì ní lẹ́yìn tóun ran Ọọ̀ni lọ́wọ́ ẹni ó jáwé olúborí ní ilé ẹjọ́ tó sì sọ di Ọọ̀ni lẹ́yìn ìgbà náà. Ṣùgbọ́n ó ní láti ìgbà náà kàkà kí Ọọ̀ni kó fẹ̀mí ìmoore hàn sóhun, níṣẹ́ ló ń sa eré kiri láti rọ òun lóyè. Kódà ó ní gbogbo ìgbìmọ̀ ọ̀tẹ̀ Ọọ̀ni lòun rí. Bẹ́ẹ̀ ló ní bí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe lé òun nípò fún oṣù 6 nígbà kan kò ṣẹ̀yìn Ọọ̀ni. Kódà ó jẹ́ kó di mọ̀ pé Ọọ̀ni tún wà lára àwọn tó ń lo ìyàwó òun tẹ́lẹ̀ tó ń jẹ́ Channel Chin tí ó ti kó jáde láàfin òun tó ń lò láti máa tú àṣírí òun, owó ló wà lára wọn. Ṣá o, látìgbà tí Olúwo tó ti sọ̀rọ̀ yìí láriwo ńlá mà ti sọ. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá náà ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Olúwo ń sọ àti èdè àìyedè tó wà láàrin òun àti Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ṣùgbọ́n ní báyìí ìjọba àpapọ̀ wọn mà ti dá sí i nípasẹ̀ ẹni tí ó jẹ́ olùdarí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àṣà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Executive Secretary and Chief Executive Officer of National Institute for Cultural Orientation, NICO, ìyún Ọ̀túnba Abíọ́dún Ajíbóyè. Nínú àtẹ̀jáde tí Ọ̀túnba Abíọ́dún Ajíbóyè tó fi síta, èyí tí agbẹnusọ Ọ̀gbẹ́ni Caleb náà tó fi ránṣẹ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ìlú ti dá sí ìjà náà tó ní gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àṣà, àwọn ò ní lajú sílẹ̀ kí àwọn bàbá méjèèjì tí wọ́n ń gbé àṣà Yorùbá ga náà ká máa rí ara wọn fín. Wọ́n wá dojú ọ̀rọ̀ kọ Olúwo pé Olúwo ó ní ó yẹ kó ṣe bí àgbà, kó ṣe bí àgbà, nítorí pé bó ṣe ń sọ̀rọ̀ sí Ọọ̀ni pẹ̀lú bọ́ọ̀ni ṣe jẹ́ olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, ó ní kò bójúmu. Ó ní sórí pé Ọọ̀ni ò sọ nǹkan kan, Olúwo náà ni ó ń sọ̀rọ̀. Ó ní kò sí bí ọmọdé ṣe kéré tó tó bá ti lè di ọba, ó ti dé ipò àgbà, ó sì ti di bàbá. Ó ní fún ìdí èyí bí Olúwo ṣe ń sọ̀rọ̀, ó jẹ́ nǹkan ìbànújẹ́ tó kọ àwọn lóminú ní iléeṣẹ́ ìjọba àpapọ̀, tó sì gba Olúwo nímọ̀ràn pé kí ó rọra ṣọ́ra ṣe o, kó sì má máa ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí Ọọ̀ni mọ́ ní ọjọ́ iwájú.